Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan ní ọ̀kan rú ní ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló máa fẹ́ẹ́ dà báyìí láàrin àwọn mùsùlùmí ìlú náà àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Pẹ̀lú bí àwọn mùsùlùmí bó tún ṣe ti pariwo báyìí o wípé Ṣọ̀ún ó fẹ́ gba ilẹ̀ tí àwọn ti ń kírun, ìyún ilẹ̀ mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Central Mosque tó wà lágbègbè ọjà Gbóní ìlú Ògbómọ̀ṣọ́, tó sì ti fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yẹn, àwọn oníṣẹ̀ṣe, láti fi kọ́ ṣọ́ọ̀bù sí orí rẹ̀. Ẹ rántí pé látìgbà tí Ṣọ̀ún tó ti gba ìṣàkóso ìlú Ògbómọ̀ṣọ́ ní ìjà ti bẹ́ sílẹ̀ láàrin wọn àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Imam Yunus Soliat Olúṣínà Ayílára, níbi tí ìmáàmù gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ pé òun àtàwọn ìjòyè ẹ̀ wọn gbọ́dọ̀ jẹ́ kí wọ́n yọ òun nípò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún ó dá ariwo ńlá sílẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, èyí tó jẹ́ kí Ọba Ghandi Afọlábí Ọláoyè àti ìmáàmù Yunus Soliat Olúṣínà Ayílára kí wọ́n má gbà ti ara wọn rárá. Ṣá ò lásìkò tí ìjà ìmáàmù àti Ṣọ̀ún tó sì ń lọ, ìní fọ́nrán kan máa jáde níbi táwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ tó ti ṣe ìwọ́de tí wọ́n sì ń fẹ̀sùn kan kábíyèsí pé ó rán àwọn oníṣẹ̀ṣe láti wá máa kọ́ ṣọ́ọ̀bù sórí ilẹ̀ tó jẹ́ tàwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí Ṣọ̀ún tó ṣerú nǹkan báyìí, inú mà kúrò ní ìlú Ògbómọ̀ṣọ́ tó sì gba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ. Wọn wá jẹ́ kó di mọ̀ wípé Ṣọ̀ún nìkan kọ́ ló mọ̀ nípa tó ń ṣẹlẹ̀. Wọ́n ní alága ìjọba ìbílẹ̀ tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ North tó ṣàkóso ibi tí mọ́ṣáláṣí náà wà, wọn lòun náà mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ń jẹ́ kó di mọ̀ kí gbogbo àwọn èèyàn kó bá wọn kìlọ̀ fún Ṣọ̀ún o, nítorí pé ó ti ń fojú hàn pé ìmáàmù nìkan kọ́ ló ń bàjà bí kò ṣe gbogbo mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bó tilẹ̀ jẹ́ wípé dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, alága ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ North àti kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta wọn ò tí ì fèsì, ṣùgbọ́n tí ọ̀rọ̀ ọ̀hún tó sì ń jà rìnrìn dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.